Red head guard. Blood is water. Jesus, okay. Jennifer.
Kí ajá kó ọdún láyé kò lè escape o.
Are you? What the fuck are you waiting for? Ẹ wo, kò sí nǹkan kan tẹ́lẹ̀ lè fi àbúrò mi ṣe o. In the next 3 days tẹ́lẹ̀ sọ yẹn, in the next one year, one year ni mo sọ, àbúrò mi ẹ̀ lè rí, ẹ̀ lè fojú kàn. Ẹ jọ.
Don't tell me to calm down. Please don't tell me to.
Ṣòro láti gbọ́ wájú ìlú wa.
Please don't tell me to calm down.
Ta ló ṣiṣẹ́ burúkú yìí fún mi? Àlá.
Mi ò ṣẹgbẹ́ wọn mọ́. Mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́, kí ló dé? Lẹ̀.
Ṣé wípé ọmọkùnrin ṣì wà lórílẹ̀ èpẹ̀ láyé yìí?